Ọlọ́run àgbàlagbà, ọba onílé ọlá, alágbàlá àdéwúre, ògbìgbà tí gbẹlẹ́sẹ̀ là, gbanigbani tí gbogbo ayé ń sáyá. Kábíyèsí rẹ o, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ìṣe, Ọlọ́run ìlérí, Ọlọ́run ìmúṣẹ, Ọlọ́run ìbẹ̀rẹ̀, Ọlọ́run àárín, Ọlọ́run òpin, lórúkọ Jésù gba ọpẹ́ wa. Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ẹ̀yìn wa. Ìwọ ló lọ̀rọ̀, bá wa sọ̀rọ̀ lónìí. Pẹpẹ kí pẹpẹ tí Sátánì ti mọ ti ayé wa, lórúkọ Jésù bá ní wó lulẹ̀. Bí àwọn èèyàn wọ̀nyí ò tiẹ̀ sàmí mọ̀rọ̀ tiwọn, bá ní wó lulẹ̀. Ọlọ́run ayérayé lónìí gbé ògo rẹ̀ ga. Jẹ́ kára àánú gbà ní orúkọ Jésù Olúwa wa. Ẹni tí ó ra àánú gbà nígbẹ̀yìn ayé rẹ̀ kó kí hallelujah. Ẹni tí ó ra àánú gbà lọ́wọ́lọ́wọ́ báyìí kó wá kí hallelujah. Ìwọ tó ra àánú gbà lójoojúmọ́ ayé rẹ̀ kí hallelujah. Ẹ̀yin Olúwa lógo. Ẹ jókòó. Kó má ṣe sí ariwo níbikíbi. Lónìí ní ìkádìí ètò yìí, Olúwa rán mi níṣẹ́. Ẹni tó dẹ̀ rán ní iṣẹ́ là á bẹ̀rù, a kì í bẹ̀rù ẹni tá a jẹ fún. Kí ni iṣẹ́ náà? Pẹpẹ méje tó yẹ ní wíwó. Pẹpẹ méje tó yẹ ní wíwó. Ṣé rí ọ̀rọ̀ tòní? Ó ń jáde sí gbogbo ẹ̀yin ènìyàn tó fẹ́ délé nígbẹ̀yìn ayé. Ó fẹ́ délé, bọ́ ọ bá fẹ́ délé nígbẹ̀yìn ayé. Gbogbo ẹni tó ń sin Olúwa láyé kọ́ ló máa dé ọ̀dọ̀ Olúwa lọ́run o. Kì í ṣe gbogbo ẹni tí ń jó f'Olúwa láyé ní ó jó níwájú Olúwa lọ́run. Gbogbo ènìyàn tó sin Ọlọ́run láyé kọ́ ló máa rí Ọlọ́run nígbẹ̀yìn ayé. Ọlọ́run rán mi ń ṣẹ́ sí ọ láti sọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ wọná, ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ ṣègbé. Ọ̀rọ̀ yìí jáde sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ tó kó òròkòdó kó òrókòtó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ kí ayé yín ó já sí asán, ṣe wà ń bí. Ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ rọ̀rùn yà, ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ káyé yín ó nítumọ̀, ẹ̀yin ni Ọlọ́run rán ọ̀rọ̀ ẹ̀ sí. Ẹ gbọ́, Olúwa ló rán mi ń ṣẹ́, kì í ṣe ènìyàn. Màá sì jẹ gẹ́gẹ́ bí Ọlọ́run ti rán mi. Farabalẹ̀ o, pẹpẹ méje kan wà nínú ayé ẹ tó yẹ ní wíwó. Tí a bá wó pẹpẹ yẹn tó bá ku ẹyọ kan, ẹyọ kan tó kù yẹn á dẹ̀ láàmú tó fi kú ni. Sátánì ò ní nǹkan kan lọ́dọ̀ tí ṣe fún ènìyàn àfi kó bà tèèyàn jẹ́. Èṣù ò ní rí tiẹ̀ bàjẹ́ o. N ò gbọ́ àmì rẹ dáadáa. Àkókò díẹ̀ ni mo ní, mo fẹ́ fi bá ń sọ̀rọ̀. Pẹpẹ méje tó yẹ ní wíwó. Tá n bá dẹ̀ ti sọ̀rọ̀ ìtàn, á lọ gbàdúà. Lẹ́yìn àdúà, gbogbo pẹpẹ méjèèje yóò wó lulẹ̀, a ò dẹ̀ ní rí ìṣòro mọ́ láyé. Nínú pẹpẹ méje yẹn, torí pẹpẹ yẹn ló jẹ́ kíyà máa jẹ ọ́. Pẹpẹ yẹn ló fòṣì ta ọ́. Pẹpẹ yẹn ló mú ọ ṣàìsàn. Pẹpẹ yẹn ló sọ ọ́ dà láìní. Pẹpẹ tó wà láyé ẹ yìí ló sọ ọ́ donírìn àrè, ló sọ ọ́ donígbèsè, ló sọ ọ́ di ẹni tí ń rìn ráàkiri ayé. Tí pẹpẹ ìbá wà láyé ẹ síbẹ̀, ìdí ni ó lè gbàdúrà gbàtì. Mo gbàdúrà fún ọ pé lórúkọ Jésù bó ṣe ń gbọ́rọ̀ yìí, pẹpẹ méjèèje yóò wò láyé rẹ o.
Tí pẹpẹ ìbá wà ń bẹ̀, tí pè bá dún, ò ní lọ o. Tí pẹpẹ ìbá kù ń bẹ̀, bọ́ ọ bá kú, iná lọ wọ̀ o. Tí pẹpẹ ìbá kú ẹyọ kan nínú ìgbésí ayé ẹ, tó o bá fi ayé lẹ̀ láì jẹ́ pé gbogbo pẹpẹ ìwó pátápátá, wò ó, ikú tó kú ọ̀dà. Tí a ń bá kọ sunre sórí sàárè rẹ, ayé parọ́ mọ́ ni. Ó sunre pa o. Ó sì gbọ́dọ̀ rí pé gbogbo pẹpẹ ìwó lónìí, má jẹ́ kó dọ̀la o. Tó bá di ọ̀la, tó bá di ọ̀la, tí èṣù bá mọ̀ wípé ó máa wó pẹpẹ yìí lónìí, yóò fẹ́ dojú ìjà kọ, kò ní jẹ́ kó gbàdúrà. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́ nígbà tó bá tó àkókò àdúrà, gbogbo pẹpẹ ló máa wó lulẹ̀. Tí pẹpẹ ìbá ti wó lulẹ̀, ayé èrè ọ̀wọ́nú ogun mọ́. Tí àwọn pẹpẹ ìbá ti wó lulẹ̀, láti òní lọ, ogun ò jà ayé rẹ mọ́. O lè wáyé ìfọ̀kànbalẹ̀, o lè rí tiẹ̀ ṣe, o lè ráàánú gbà, o lè rórí ọ̀fẹ́ gbà, o lè ṣe rere, ayé rẹ lè dùn, o lè lóyin, o lè jagun láì farapa, o lè borí ayé, o lè borí ọ̀tá, o lè borí oṣó, o lè borí àjẹ́. Kò sí ogun tó yẹ kó borí ayé rẹ. Kí ló fà á táyé rẹ fi rí bó ṣe rí? Àwọn pẹpẹ méje yìí ni o. Pẹpẹ méje tó yẹ ní wíwó. 1, àìgbàgbọ́. Kò sí ní tá a lè sọ, kò sí wàásù tá a lè wà. Àwọn kan ní ẹ̀ bí a ṣe wínú, ẹnu wọn dùn, sáàgá lè ṣe gbogbo ohun tí ẹ ń wí ni. Ẹ má dá lóhùn, kò sí èèyàn Ọlọ́run kankan mọ́. Àbí gbogbo ń tà ń gbọ́ káàkiri ìkọ́. Ẹ mọ tán gẹ́ ń ṣe ń kọ̀rọ̀. Àìgbàgbọ́ lójú aláìgbàgbọ́ kò sí èèyàn Ọlọ́run. Ohun takata jẹ ní fìtò rẹ̀ pè lójú ẹni tí ò gbàgbọ́, kò sẹ́ńtọ́ gbàgbọ́ kó lè yí ọ dáadáa. Títù orí 1, Títù orí 1. Mo fẹ́ ka ẹsẹ̀ 15 àti 16. Àwọn aláìgbàgbọ́ kan rèé o, wọ́n súnmọ́ ṣọ́ọ̀ṣì o. Ohun gbogbo ni ó mọ́ fún àwọn ẹni tí ó mọ́, ṣùgbọ́n fún àwọn tí a sọ di ẹlẹ́gbin àti àwọn aláìgbàgbọ́ kò sí ohun tó mọ́ lójú tiwọn. Gbogbo pásítọ̀ torí oúnjẹ ni ẹ ṣe ń ṣiṣẹ́. Gbogbo ẹ ń bá dájọ́ lẹ̀ lójú wọn torí oúnjẹ ni. Gbogbo ẹ ń bá ń wàásù lójú aláìgbàgbọ́ torí kó lè bá rí nǹkan jẹ ni. Wọn ò gba nǹkan kan gbọ́, wọn ò gbẹ́nikẹ́ni gbọ́. Ó ní ṣùgbọ́n àtinú àti ẹ̀rí ọkàn wọn lásọ di ẹ̀gbin. Wọ́n jẹ́wọ́ pé wọ́n mọ Ọlọ́run, wọ́n lè máa lọ ṣọ́ọ̀ṣì o. Ṣùgbọ́n nípa iṣẹ́ wọn ṣe, wọ́n jẹ́ ẹni ìríra àti aláìgbọràn, àti ní ti iṣẹ́ rere gbogbo aláìníláárí. So ti rí ayé wọn báyìí o. Àìmọye ló lọ ṣọ́ọ̀ṣì tí wọ́n jìnnà ságbélébù. Àìmọye ló wà ní ṣọ́ọ̀ṣì táyé wọn ò nítumọ̀ pàápàá. Àìmọye ló lọ ṣọ́ọ̀ṣì tí ṣọ́ọ̀ṣì ò kọjá lára wọn. Mo sábà máa ń tẹnumọ́rọ̀ kan. Tí bàbá ẹlẹ́ran bá ta ẹran tán lọ́jà tàbí ní ibi ẹ̀ ti ń pẹran abattoir, tó bá ń bọ̀ nílé láì gbẹran lọ́wọ́, tẹ́ ẹ bá pàdé bàbá ẹlẹ́ran, ẹran ó rùn lára rẹ̀. Tí ìyá ẹlẹ́ja bá ta ẹja tán lọ́jà, tí bá ń relé, tẹ́ ẹ bá pàdé ìyá ẹlẹ́ja, ẹja ó rùn lára rẹ̀. Àgàgà ìyá onírú, irú ó rùn lára rẹ̀ láì gbèrú dání. Ẹ̀yin lẹ̀yin ń gbé Bíbélì tí Bíbélì ò rùn lára yín. Àwọn kan lọ ṣọ́ọ̀ṣì bíi aláìlọ, ayé yín ò yàtọ̀ sáyé aláìgbàgbọ́. Èèyàn ń sọ pé òun ò gbàgbọ́ tàbí ó ń gbàgbọ́. Ayé ènìyàn ni ó sọ bóyá ó gbàgbọ́ tàbí kò gbàgbọ́, because you must behave What you believe. Ohun tó o bá gbàgbọ́ ló máa hù níwà. Tó o bá ti ń gbẹ́nu òkè tí nǹkan kan ọ̀jọ́ lójú, tó ń gbéjú gbére bí ajá tó jalè, tó jẹ́ pé kò sí ọ̀rọ̀ kan tó wọ̀ létí, aláìgbàgbọ́ ni ọ́. Pẹpẹ burúkú tí èṣù tó ti lọ́ọ́ mọ sáyé ẹ̀ nìyẹn. Tó o bá ṣọ́ra, àìgbàgbọ́ ló máa pa ẹ́ run. Kò sí wàásù kan tó o lè gbọ́ tó o bá jẹ́ aláìgbàgbọ́, o ò ní ìgbà náà ni. Gbogbo ọ̀rọ̀ tó o bá gbọ́, ó ti le jù, ó ti le jù náà lọ́ọ́ máa wí títí ẹ ó fi bá ọ nígbẹ̀yìn ayé. Yá wo ọ̀rọ̀ Ọlọ́run. Yòhánù orí 8 ní ẹsẹ̀ 24, Jésù sọ̀rọ̀ kan ń bẹ̀. So ti sí. Nítorí náà ni mo ṣe wí fún yín pé ẹ ó kú nínú ẹ̀ṣẹ̀ yín, nítorí bí kò ṣe pé ẹ bá gbàgbọ́ pé èmi ni. Dòní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan ò gbàgbọ́ pé Jésù lolúwa, àwọn kan ò gbàgbọ́ pé Jésù lolùgbàlà, àwọn kan ò gbàgbọ́ pé Jésù ni yóò ṣèdájọ́ àwọn nígbẹ̀yìn ayé. Wọ́n ní ìránṣẹ́ lásán ni, wọ́n ní wòlíì lásán ni, wọ́n ló lóore lásán ni, wọ́n lóníṣẹ́ ìyanu lásán ni. Àwọn kan ò tiẹ̀ gbàgbọ́ pé Jésù kú fún ẹ̀ṣẹ̀ àwọn. Àwọn tó gbàgbọ́ pé Jésù kú, wọ́n ní a jẹ́ pé torí ẹ̀ṣẹ̀ rẹ̀ ló ṣe kú. Bí kò bá ṣe pé ẹ̀yin bá gbàgbọ́ pé èmi ni, bẹ́ẹ̀ bá gbàgbọ́ pé Jésù ni Olúwa, tẹ́ ẹ̀ gbàgbọ́ pé Jésù ni Olùgbàlà, ó ní ẹ ó kú nínú ẹ̀ṣẹ̀ yín. Mo gbàdúrà fún ọ pé lórúkọ Jésù, ọmọ ní kú nínú ẹ̀ṣẹ̀ rẹ o. Aláìgbàgbọ́ ó ń sànà bí ó ṣe kú sínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ̀yin ará, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run. Màá mú lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run tí ó pọ̀ gan-an lónìí. Hébérù orí 3 ẹsẹ̀ 18 sí ẹsẹ̀ 19. Hébérù orí 3 ẹsẹ̀ 18 sí ẹsẹ̀ 19. So ti sí. Àwọn ta ni ó sì búra fún pé wọn kì yóò wọ inú ìsinmi òun bí kò ṣe fún àwọn tí kò gbọ́ràn? Àwa sì rí i pé wọn kò lè wọ inú rẹ̀ nítorí àìgbàgbọ́. Ẹ wo nǹkan tí wọ́n ń lò báyìí nínú Bíbélì, wọ́n máa ń lo àìgbàgbọ́ àti àìgbọ́ràn bí ní èdè olóyìnbó interchangeably. Wọ́n máa ń lò ó fúnra wọn. Tí wọ́n bá fẹ́ lo àìgbàgbọ́, wọ́n á lo àìgbọ́ràn. Tí wọ́n bá fẹ́ lo àìgbọ́ràn, wọ́n á lo àìgbàgbọ́. Kí ni túmọ̀? Sọ fún mi, fi aláìgbàgbọ́ hàn mí, màá fi aláìgbọ́ràn hàn ọ́. Ẹni tí ò gbàgbọ́, ó ní kì í gbọ́ràn. Ẹni tí ò gbọ́ràn, òun náà ni ò gbàgbọ́. Aláìgbàgbọ́, ó ní wọn ò lè wọnú ẹ̀ nítorí àìgbàgbọ́. Tó bá wo Hébérù yẹn, tó bá wo orí 4 rẹ̀, ó ní torí náà ẹ jẹ́ kí a bẹ̀rù bí a ti fi ìlérí àti wọ inú ìsinmi rẹ̀ sílẹ̀ fún wa, kí ẹnikẹ́ni nínú yín kí ó má bàa dàbí ẹni pé ó ti kùnà rẹ̀, nítorí pé a ti wàásù fún wa gẹ́gẹ́ bí fún àwọn náà, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n gbọ́ kò ṣe wọ́n níre. Ẹlòmíì gbogbo ọjọ́ ayé ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì, ọ̀rọ̀ tó gbọ́ kò ṣe níre, nítorí tí kò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú àwọn tí ó gbọ́. Bọ́rọ̀ bá ti dàpọ̀ mọ́ gbàgbọ́, ọ̀rọ̀ iṣẹ́ èèyàn níre. Pẹpẹ àìgbàgbọ́ Ọlọ́run yóò wó láyé rẹ̀. Gbọ́ mi kó yí ọ. Ìjòyè ọjọ́ sí nígbà tí Èlíṣà sọ tẹ́lẹ̀ pé níwòyí ọ̀la a ó ra kóńgò rẹsì ní múrí kan, ẹ̀rín ló bú sí. Níwòyí ọ̀la a ó ra kóńgò ẹ̀wà ní 10 naira, ọkàn bú ẹ̀rín ni. Ó ní bí Ọlọ́run bá wá sí fèrèsé ọ̀run pàpà, ṣé n tó ń sọ ẹ̀ sì lè ṣẹlẹ̀? Èlíṣà wá sọ pé ó dẹ̀ fojú ẹ rí. Aláìgbàgbọ́ máa fojú ríre wọn ì jẹ́. Aláìgbàgbọ́ kò ní gbàdúà nígbà tí àwọn yòókù bá ń gbàdúà. Nígbà tí ire bá dé, àwọn máa pàtẹ́wọ́ fún olóríire. Ṣé wàá máa pọ́n olódo? Torí àwọn tí ó mọ̀wé Lọ́lọ́run ṣe dá olódo sí kíláàsì. Olódo ó lè wúlò fún àtẹ́wọ́ lọ́jọ́ tí ọ̀mọ̀wé bá ń gba ẹ̀bùn. Ìdánwò kan náà ni o, tíṣà ọ̀dá wọn kọ́ o, ẹnìkan sì ṣe pò kínní, ẹnìkan ó rúpò. Lọ́jọ́ tí onípò kínní bá sì ń gba ẹ̀bùn pẹ̀lú ayọ̀, wọn á ní kó olódo máa pàtẹ́wọ́ fún wọn, òbí adá ká má pàtẹ́wọ́. Ayé àtẹ́wọ́ ni wọ́n wá. Ẹlòmíì ọmọ fi etí gbọ́ ẹ̀rí ni láyé nínú ṣọ́ọ̀ṣì, kò ní ní ẹ̀rí kankan torí pé gbogbo ọ̀rọ̀ tó lè mú ìgbàgbọ́ dìde nú ẹ̀, tó lè mú ẹ̀rí wá, kò gbàgbọ́. Aláìgbàgbọ́, àìgbàgbọ́ pẹpẹ burúkú ni o. Pẹpẹ kejì tí Olúwa gbọ́dọ̀ wò láyé ẹ lónìí, ó ní pẹpẹ ẹ̀ṣẹ̀. Má jẹ́ ṣe òórùn ọ́, rún ẹ̀ṣẹ̀ kí ẹ̀ṣẹ̀ ò tó rún ọ́. Bá ẹ̀ṣẹ̀ jà, ṣẹ́gun rẹ̀ kẹ́ṣẹ̀ ò tó ṣẹ́gun rẹ̀. Gbé ẹ̀ṣẹ̀ lulẹ̀ kẹ́ṣẹ̀ ò tó gbé ọ lulẹ̀, má jẹ́ ó gbé ọ lulẹ̀. Ẹ̀ṣẹ̀ pẹpẹ burúkú ni. Tó bá so mọ́ ọ lẹ́yìn ọrùn, tó so mọ́ ọ lẹ́yìn ẹsẹ̀, bó o ti wulẹ̀ kọ́ ka Bíbélì tó, ọ̀ wọ̀nà. Bí ẹ̀ṣẹ̀ bá wà láyé rẹ, kódà kó jí olóyè ní ṣọ́ọ̀ṣì, tó o bá ti ń kú, inú iná lọ ń lọ. Tí bíṣọ̀bù bá ń dẹ́ṣẹ̀, yọ wọ̀nà. Wòlíì tí ń dẹ́ṣẹ̀, yọ wọ̀nà. Gbọ́ mi o. Àpọ́stélì tó wà ní ẹgbẹ́ òkùnkùn, yọ wọ̀nà. Ìyá yáàdì tó wà ní ẹgbẹ́ mèrè, yọ wọ̀nà. Akọrin tí ń dọ́kọ, yọ wọ̀nà. Ẹ̀ṣẹ̀kẹsẹ̀ torí ó wà láyé ẹ, o ò lè dá gbogbo ẹ̀ṣẹ̀ tán. Ẹ̀ṣẹ̀ kan wà tí ó wà nú ayé rẹ. Kí lẹ̀ṣẹ̀ tiẹ̀? Ẹ̀ṣẹ̀ jẹ́ pẹpẹ tá a gbọ́dọ̀ wó lulẹ̀. Sórí àwọn pẹpẹ tí mo sọ yìí, bọ́ ọ̀ bá lè wó wọn lulẹ̀ ní orílẹ̀-èdè tó wà yìí, ó yẹ kó o lè wó lulẹ̀ nípínlẹ̀ yìí. Tó o bá lè wó àwọn pẹpẹ lulẹ̀ nípínlẹ̀ yín, ó yẹ kó o lè wó nínú ìlú yìí, nílùú yín. Tẹ́ ẹ̀ bá lè wó àwọn pẹpẹ yìí nílùú yín, ó yẹ kó o wó tàdúgbò yín. Bí tàdúgbò yín ò bá ṣe é wó, ó yẹ kó o lè wó tìdílé rẹ. Bí tìdílé rẹ ò bá ṣe é wó, tayé rẹ gbọ́dọ̀ ṣe é wó. Gbọ́n mi kó yí ọ, pẹpẹ ẹ̀ṣẹ̀ lónìí ni ó di wíwó lulẹ̀. Hébérù orí 12 ní ẹsẹ̀ 1 sí 2, ó ní ká mú ohun gbogbo ìdíwọ́ ká pátì àti ẹ̀ṣẹ̀ tó rọrùn láti dì mọ́ wa. Kí làwọn ẹ̀ṣẹ̀ tó rọrùn tó lè dì mọ́ wọ? Kí làwọn ẹ̀ṣẹ̀ tó rọrùn fún ọ láti dá? Ẹ gbọ́ mi dáadáa o. Èṣù mọ olúkúlùkù o. Ọmọ ń tá a lè ṣe, ọmọ ń tá a lè ṣe. Jẹ́ mọ̀ pé àwọn kan wà, wọn ò gba Jésù rárá, ṣùgbọ́n wọn jalè. Níbẹ̀ láti rí àwọn èèyàn tí ń yọ sẹ́ẹ̀tì lápò ẹnìkejì wọn nínú ṣọ́ọ̀ṣì. Àwọn kan wà bí wọn ò ṣe gba Jésù tó, wọn ìságbèrè, wọn ń dí àníyàn wà. Ibẹ̀ ni àwọn ọmọ ìjọ kan ti ń dọ́kọ bí ajá. Ṣé wọn ò wá gbọ́rọ̀ Ọlọ́run ni? Ẹ̀ṣẹ̀ tí ń bẹ láyé wọn ni, ẹ̀ṣẹ̀ tó ń bẹ láyé pẹpẹ burúkú ni. Kí lẹ̀ṣẹ̀ tiẹ̀? Ẹ̀ṣẹ̀ tó ń jẹ́wọ́ lójoojúmọ́ tó o tún padà sí. Kí lẹ̀ṣẹ̀ tiẹ̀? Ẹ̀ṣẹ̀ tó ń dá tí ò fàyè rẹ sílẹ̀. Kí lẹ̀ṣẹ̀ tiẹ̀? Àwọn nǹkan tí wọ́n ń ṣe tó jẹ́ pé ń dùn mọ́ wọ ṣùgbọ́n tí ń dùn Ọlọ́run nínú ọkàn rẹ̀. Ẹ̀ṣẹ̀ tiẹ̀ nìyẹn o. Gbogbo àìṣòdodo Bíbélì pè ní ẹ̀ṣẹ̀ nínú Jòhánù 1 orí 3 ẹsẹ̀ 4. Tó bá lọ sínú òwe Gàlátíà orí 5 láti ẹsẹ̀ 19, wọ́n sọ fún wa nípa àwọn ẹ̀ṣẹ̀ lóríṣiríṣi. Tó bá kà dáadáa, a máa ń lò wọ́n láti fi wàásù fún àwọn ènìyàn. Ṣùgbọ́n gbogbo ẹ̀ṣẹ̀ tá a dárúkọ yìí nínú ìjọ Gàlátíà ló wà. Paul rí àwọn ẹ̀ṣẹ̀ yìí nínú ìjọ Gàlátíà, ó sì kéde pé àwọn iṣẹ́ taranfaran gbogbo ń tẹ̀ rí kà yẹn ó wà nínú ayé àwọn ọmọ ìjọ Gàlátíà. Ó ní tí í ṣe ìwọ̀nyí, ó wá dákọ rẹ̀ ìkíní, ìkejì tó yí pé 17. Mo gbàdúrà fún ọ pé bó ṣe ń gbọ́dọ̀ yìí, gbogbo pẹpẹ ẹ̀ṣẹ̀ tó wà nínú ayé ẹ lórúkọ Jésù yóò wó lulẹ̀. Mo ní yóò wó lulẹ̀.
Kọ́ríńtì kìíní orí 6 ẹsẹ̀ 9 to 10, wọ́n tún list àwọn ẹ̀ṣẹ̀ lọ lóríṣiríṣi. Róòmù orí 1 ẹsẹ̀ 28 to 32, wọ́n tún list àwọn ẹ̀ṣẹ̀ lọ lóríṣiríṣi. Tó bá délé lọ kà wọ́n. Èwo ni tiẹ̀ níbẹ̀? Ìbínú ní tẹlòmíì, ìjà ní tẹlòmíì, kángbánú ní tẹlòmíì, ìkùnsínú ní tẹlòmíì, àgbèrè ní tẹlòmíì, panṣágà ní tẹlòmíì, fìríǹdì ọ̀kìn olè ó ní tẹlòmíì, àdàpé olè níjọ́mọ̀ mi fẹ́wọ́. Kíyèsí kí ló wà láyé. Pẹpẹ burúkú ní pẹpẹ ẹ̀ṣẹ̀. Lórúkọ Jésù, Olúwa yóò wó nínú ayé rẹ. Ìkẹta, má gbàgbé o, mo ní tọ́ọ̀bá ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ ọ̀run, ẹgbẹ́ eléyìí o, ó rò mọ́ sọ̀kò ni o, ó lóun ti mú kẹ́yìn lọ́wọ́. Ìwàásù kan ó lè yàn án wà kẹ́yìn tó ní wàásù ò ní wà míì mọ́. Ìránṣẹ́ Ọlọ́run kan sọ, ó ní I am preaching like a dying man to a dying generation. Mi ò mọ ọ̀rọ̀ tí màá sọ kẹ́yìn, ìwọ náà ò mọ wàásù tó gbọ́ kẹ́yìn. Òde kan lè yàn lọ téèyàn ò ní lọ míì mọ́. Ọ̀rọ̀ kan lè yàn sọ téèyàn ò ní sọ míì. Oúnjẹ kan lè yàn jẹ láì jẹ májèlé tí ò sì ní jẹ míì le. A ò mọ̀gbà àti àkókò tí ayé yìí ó tán fún ẹnikẹ́ni nínú wa. Gbọ́, gbogbo ọ̀rọ̀ ni mo fẹ́ bá ọ sọ lónìí. Bọ́yá tí mo bá sọ Ọlọ́run lè ṣàánú ẹ kí pẹpẹ ayé rẹ tí ò ní jí ọrọ́run wọ̀ kó wó lulẹ̀ lónìí. Èmi ò rí àǹfààní kan o. Gbọ́ o, ẹ̀yin tẹ́ ẹ tẹ̀ bá ti ayé, ọ̀rọ̀ yín ò yé mi, mi rò pé ẹ ronú sá. Èmi ò rí àǹfààní kankan tí èèyàn ń jẹ́nu ayé yìí o. Tó jẹ́ pé kó tó dáa fún èèyàn, a máa pẹ́. Tí ó tún dáa fún èèyàn tán, tó jẹ́ pé àkókò téèyàn ó fi jọrọ̀ kò tún ní tú àkókò téèyàn fi jìyà sẹ́yìn. Kéèyàn tó rí lé kọ́. Ìwọ ọmọ iye ọdún téèyàn máa jẹ́ kéèyàn tó di láńlọ́ọ̀dù. Ọdún mélòó lèèyàn fi ní láńlọ́ọ̀dù fi gbénu lé tí fi kú? Róore o. Kéèyàn tó struggle struggle kó tó dáa fún èèyàn, nígbà ó bá wá dáa fún èèyàn tán, ọdún mélòó lèèyàn máa ń lò lẹ́yìn tó bá dáa fún un tán? Ẹni mélòó gan ní dáa fún látàárọ̀ tó ń dalẹ́ pàápàá? Ayé yìí ò nítumọ̀. Tó bá jẹ́ pé ayé yìí nìkan ló dìbò fún, o ò tí ì soríire pàápàá. Ẹnikẹ́ni tó bá kú ò láyé tí ó bá wọ ìjọba ọ̀run, ó ṣì ayé wa o. Mo fẹ́ kó o wọ ìjọba ọ̀run. Ọlọ́run rán mi ń ṣẹ́ sí ọ, ọ fẹ́ràn rẹ, èmi gan fẹ́ràn rẹ, ń ọ̀fẹ́ kó o ṣègbé. Lọ́jọ́ ń fẹ́ sọ gbogbo ọ̀rọ̀, ìwọ náà dẹ̀ mọ kinní kan. Yorùbá bọ̀, wọ́n ní tí ọmọ ìyá méjì tí wọ́n bá bára wọn sòótọ́ ọ̀rọ̀, tí wọ́n bá sọ̀rọ̀ tán nínú yàrá, tí wọ́n bá jáde tí wọ́n bá lè kíra wọn, tójú wọn bá korò, tójú wọn lé, Yorùbá gbàgbọ́ pé wọ́n ti bára wọn sòótọ́ ọ̀rọ̀. Níbi tí òótọ́ ọ̀rọ̀ bá ti ń jáde, nígbà míì wà inú èèyàn lè má tètè dùn, ṣùgbọ́n téèyàn bá rò dáadáa pé òótọ́ ọ̀rọ̀ mọ̀rẹ́, ọ̀rọ̀ ìbànújẹ́ ńgbà míì ní sọ̀yàn adaláyọ̀. Gbọ́ eléyìí o, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lé díẹ̀, ó lè lé létí ẹ o, ṣùgbọ́n ó gbé mi, ò gbọ́dọ̀ pòkóló. Ọ̀rọ̀ burúkú làwọn kan gbọ́ gẹ́gẹ́ bíi tẹ́nàntì tó sọ wọ́n di láńlọ́ọ̀dù lónìí. Ilẹ̀ wọn tí wọ́n rà, tí wọ́n náà dá sí, tí wọ́n lọ bẹ̀ mọ́, nítorí pé tẹ́nàntì wọn gúùdù ni o, ẹ̀yin tí láńlọ́ọ̀dù wọn gúùdù ni o, ẹ̀yin tí láńlọ́ọ̀dù yín bá gúùdù ẹ lè má kọ́lé láyé. Tí láńlọ́ọ̀dù rí ọ̀bà wíkẹ́ẹ̀dì kò ní lé ọ débi ire, ó lè má kọ́lé láyé. Láńlọ́ọ̀dù tó bá wíkẹ́ẹ̀dì ní ran tẹ́nàntì lọ́wọ́ láti ronú pọ́ yẹ kó náà kọ́lé. Gbọ́mi kò yí ẹ o, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ọ lónìí, mo fẹ́ kó o rò ó, kó o dẹ̀ rò ó dáadáa, kó o wá mú wá sínú ayé ẹ pé well, à ń lọ rí ẹni, à ń lọ rí ẹ, kọ́lọ́mọ́jọ́rí rẹ ó burú. Gbọ́ mi, olúkúlùkù ló lórúkọ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, lónídìílé tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Bíná bá jóni tọ́jọ́ mẹ́ni tara ẹni làákọ́ gbọ̀n. Ọlọ́run yìí sì ẹjọ́ dá lọ́jọ́ tí ìdájọ́, lọ́jọ́ ìdájọ́ ọmọ ó gba Ìdájọ́ tiẹ̀ lọ́tọ̀, bàbá gba ìdájọ́ tiẹ̀ lọ́tọ̀, pásítọ̀ gba ìdájọ́ tiẹ̀ lọ́tọ̀, ọmọ ìjọ gba ìdájọ́ tiẹ̀ lọ́tọ̀. Ọlọ́run ò ní tò ní fámìlì, Ọlọ́run ò ní fìlú tó, Ọlọ́run ò ní fìjọ tó. Ìwọ fúnra ara rẹ lódò wájú Ọlọ́run láti gbàdájọ́ kó o lè mọ̀ pé ìwọ nìkan lọ̀rọ̀ kàn. Pẹpẹ kẹta tó gbọ́dọ̀ wò láyé gbogbo yín ó ní pẹpẹ ìbáyé rẹ, the altar of worldliness. Altar of worldliness. Jeremiah orí 10 ẹsẹ̀ 2, ó ní ẹ má ṣe kọ́ ìwà àwọn kèfèrí kí àmì ọ̀run kó má bàa dààmú yín, nítorí wọ́n ń dààmú àwọn orílẹ̀-èdè. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 4, ẹ̀yin panṣágà ọkùnrin àti panṣágà obìnrin, ẹ̀yin kò mọ̀ pé ìbárí ayé ìṣọ̀tá Ọlọ́run ni. Ta lẹ fẹ́ wù? Kí ló dé tí ẹ̀yin tẹ́ ẹ lẹ́ ń lọ ìjọba Ọlọ́run, ẹ̀yin ọmọ ọ̀run, tẹ́ ẹ fi yàtọ̀ sọ́mọ ayé? Kò sí yàtọ̀ mọ́. Oko rí bí ilé, ilé rí bí oko. Boko bá rí bí ilé, tílé bá rí bí oko, ibì kan náà la fọwọ́ mú. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ìbáyéré ò ní jẹ́ kó o délé pẹpẹ burúkú tẹ̀sù ti mọ́ ti wá rèé. Jòhánù 1 orí 2 láti ẹsẹ̀ 15 sí ẹsẹ̀ 17, ó ní ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohunkóhun tí ń bẹ nínú ayé. Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, ìfẹ́ tí Baba ò sí nínú rẹ̀. Nítorí ohun gbogbo tí ń bẹ nínú ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú àti ìrera ayé kì í ṣe ti Baba bí kò ṣe ti ayé. Ayé sì ń kọjá lọ pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀. Ẹni tó bá ṣe ìfẹ́ Ọlọ́run nìkan òní ò dúró títí láé. Ọ̀rọ̀ mi jẹ mẹ́yìn obìnrin púpọ̀. Ọjọ́ kan Olúwa bá mi sọ̀rọ̀, ẹ̀gbọ́n tó Olúwa bá mi sọ, ẹ̀rù bà mí. Olúwa ní kí n lọ sọ fún àwọn ènìyàn pé obìnrin ò pọ̀ lọ́run. Ẹ̀gbọ́n yìí o, gbogbo ọ̀rọ̀ ni wọ́n bá ń sọ o, torí mo lè má sọ míì fún yín mọ́. Ẹ rántí pé mo wí fún yín, ọrùn mi ó sì mọ́. Tí mo bá ti sọ tó jáde látòrí òkè ọ̀tán po. Ẹ̀yin obìnrin ẹ múra dáadáa. Olúwa sọ fún mi pé àwọn ọkùnrin tí ò ní dọ́run, inú wọn ni ò ní jẹ́ kán débẹ̀. Pé ọkùnrin dínú, ọkùnrin mọ bá a ṣe pàṣírí mọ́, ọkùnrin lè ní àlè mẹ́ta níta tíyàwó rí ò ní mọ̀ nínú ilé torí kò ní jí ó fura. Ọkùnrin lè bímọ òde láàrin ọdún 3, 4, 5 tíyàwó ilé ò ní mọ̀. Wọ́n ń ṣe ìsìnkú rẹ́fúrẹ́ǹdì kan lọ́jọ́ kan, ibi wọ́n ti ń ṣe ìsìnkú lọ́wọ́, ọwọ́ adébi tí wọ́n ti ní kàn ọmọ fẹ́rúfẹ́rú fèèpẹ̀ fèèpẹ̀. Ibẹ̀ ni mọ́tò kan ti ń bọ̀ tí wọ́n ń pariwo bọ̀ nu mọ́tò yẹn pé ẹ má ti ibùpàsí o, ẹ má ti ibùpàsí o, ẹ má ti sí o, ẹ má ti sí o. Àwọn ni wọ́n ń pariwo bọ̀ báyìí ní takisí bá páàkì lẹ́gbẹ̀ẹ́ bòjì, ló bá jáde, lóbìnrin kan bá jáde, lọ́nà bá wẹ̀wù dúdú, ló wọṣọ dúdú, ló bá dẹ̀kún ọmọ mẹ́ta jáde. Ó ní ẹ dákun, ẹ má bínú o, a gbọ́ pé rẹ́fúrẹ́ǹ kú, làwa náà bá ní kí a wá bẹ̀ kí ọmọ yìí náà fẹ́rúfẹ́rú ká fẹ́ pẹ̀fẹ́ pẹ́ ní ok bóun ti ń ṣe jẹ́ o tọ̀ bẹ́ẹ̀ la bí ni. Ẹ lè má mọ èmi, ṣùgbọ́n èmi jẹ́ ọ̀kan nínú àwọn ìyàwó rẹ́fúrẹ́ǹ tó fẹ́ síta. Ọdún 10 sí rèé, àwọn ọmọ tí mo sì bí fún rẹ́fúrẹ́ǹ rèé o. Tọ̀ Àlùfáà tí ń ṣe ìsìnkú wá wojú àwọn ọmọ, ọmọ wa jọ òkú bíi ìmúmú. Àlùfáà ní tó, ẹ̀yin ọmọ, ẹ̀yin náà fẹ́ẹ́rú fẹ́ẹ́rú o, ọmọ mẹ́ta, ọkùnrin méjì, obìnrin kan. Sẹ́nígbà tí màmá yáàdìrí ń tọ́ ṣẹlẹ̀, òòjì sì gbé ní bá ń lọlẹ̀ kókò ọmọdé méjì ní a bá ní kàn ọ́rá màmá mú. Màmá ọmọ pé ọkọ òun ẹni ọ̀wọ́ ti dẹni ẹ̀tẹ́ nígboro, inú ọkùnrin jìn. Ṣùgbọ́n ẹ̀yin obìnrin, ohun tí ẹ̀ ní jẹ́ kẹ́ ẹ dọ́run sinmi, ara yín ló wà. Olúwa sọ fún mi lọ́jọ́ kan, ó ní bòun bá fẹ́ kẹ́yìn obìnrin máa lo yẹtí, ó lòun lè lu etí fún yín látọ̀run pé kò náà ní nǹkan kan. Ó ní ṣùgbọ́n kí n lọ béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin obìnrin, ta ló lutí fún yín? Ọlẹ́ni tó lutí fún yín yìí ṣàtúnbí. Ẹni tó lutí fún yín kì í sọmọ Ọlọ́run, kò gbàgbọ́. Ẹ rí i gẹ́gẹ́ bí àṣà ni. Ẹ̀yin ò mọ̀ pé àṣà tí ó ṣe àkóbá fún ọ̀run yín, òun lẹ̀ ń ṣe lẹ́wọ̀nú rẹ̀. Ẹ gbọ́ mi kó yé yín. Láyé àtijọ́ kẹ́mi ó tó gbàgbọ́, àwọn ẹ̀sìn tá a máa rí ńgbà náà jẹ́ mọ̀ pé wọ́n ń lo nǹkan kan, wọ́n ń lo yẹtí, wọ́n ń lo yẹrùn. Ṣùgbọ́n ògo tó wà láyé wọn ó kọjá ògo tó wà láyé ẹ̀yin onígbàgbọ́ tòde òní. Sátánì mọ̀ burú o. Bó o ló ṣe wá sọ̀jọ́ dà báyìí, bó o ló ṣe sẹ̀yìn obìnrin dà báyìí. Ọlọ́run má jẹ́ kéṣù ó fi fásán pa gbogbo yín o. Ẹ fi ọkàn o, fásán yìí náà ni o. Mo fẹ́ kán wò mí, mo fẹ́ kán tún mi wò, mo fẹ́ kán mọ̀ pé ènìyàn ló yọ yìí, ògo Ọlọ́run yọ lára mi. Ṣé gbogbo àwọn ògo sáwóró wọ̀nyẹn tẹ̀ ń kó kọ́ra ẹ̀, ṣé ògo Ọlọ́run wá nìyẹn? Olúwa ní kìlọ̀ fún pé pẹ́pẹ́ bàyẹ́rẹ́ ni ò ní jẹ́ kọ́pọ̀lọpọ̀ yín ọdọ́run sinmi. Mo wí o, ẹ gbọ́ o, ẹ̀yin tẹ̀ ń kọ́ṣẹ́ sírun, ẹ̀ wọ̀ná. Ẹ̀yin tẹ̀ ń ṣe jẹ́rì, ẹ̀ wọ̀ná. Ẹ̀yin tẹ́ ẹ ṣe pámì, ẹ wọ̀ná. Ẹ̀yin tẹ́ ẹ ṣàtàtìmẹ̀ntì, ọlọ́ní kí wí fún pé ẹ máa múra, ẹ wọ̀ná. Ẹ wá gbọ́ o, mo wá ka ìwé mímọ́, jẹ́ mú ọ lọ síbì kan, ibi tó ti àjẹkàyéfì fún mi jù. Àṣé Jésù Olùgbàlà, àṣé ọ̀fẹ́ kẹ́yìn obìnrin tí ẹ máa fọ́ kan irun yín bí tí wù ọmọ. Àṣé bọ́lọ́ ń ṣe dá yẹn lọ́lọ́ ń ṣe fẹ́ kẹ́ ẹ wà, kò fẹ́ kí àmì kankan wà lára yín. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọwọ́ Ọlọ́run ti kúrò lára yín, ọwọ́ ayé ti wà lára yín. Gbogbo owó ìfọ̀ǹtẹ̀ ń lò, a ní à ń gbàdúrà Ọlọ́run má jẹ́ àrí ẹ̀yìn, Ọlọ́run má jẹ́ àrí ẹrù ẹlẹ́rù, alátàtímẹ̀ǹtì ń sàmì. Tẹ́ bá wo orí ẹlòmíì gelemọ́ gelemọ́, ẹ̀dẹ̀ ń gbé yẹn wọ ṣọ́ọ̀ṣì, àtàtímẹ̀ǹtì wà lórí ẹrù ta ni ẹrù ẹlẹ́rù lóru. Gbọ́ o, Olúwa jẹ́ kó dímọ̀ fún wa pé òun ti kìlọ̀, òun ti sọ̀rọ̀. Ẹ̀yin obìnrin, ẹ gbọ́, ẹ̀mí ayé tó ń bá yín lò, tó ń bá yín nájà, kọ́lọ́mọ̀jẹ́ kó taari yín sọ̀rọ̀ àpáàdì. Ní Tímótì kìíní orí 2 ẹsẹ̀ 9, bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí àwọn obìnrin kí ó fi aṣọ ìwọ̀ntúnwọ̀nsì ṣe ara wọn lọ́ṣọ̀ọ́ pẹ̀lú ìtìjú àti ìwà ìrékọjá, kì í ṣe pẹ̀lú irun dídì. Ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run ò tiẹ̀ fẹ́ ká ẹ ṣe nǹkan kan sírun, àti dídí o, àti kíkó o, àtòwú o, ẹ fi irun yín lẹ̀ bó ṣe wà, kẹ́ ẹ máa yá tó bá kójú kẹ́ ẹ gé lọ́ba tán po. Ẹni tí ó wà nínú Bíbélì rẹ̀, ó ní àti irun dídì àti wúrà tàbí píálì tàbí aṣọ olówó iyebíye. Olúwa tún sọ ọ̀rọ̀ kan náà nínú Pétérù kìíní orí 3 ní ẹsẹ̀ 3, ọ̀ṣọ́ ẹni tí kí ó má jẹ́ ọ̀ṣọ́ òde ti irun dídì àti ti wúrà lílò tàbí ti aṣọ wíwọ̀. Àwọn nǹkan wọ̀nyẹn lẹ́sìn lépa lónìí, káwọn èèyàn kan lè rí yín, kan lè tún yín wò, kan lè mọ̀ pé ọmọ ń bẹ lára yín. Tẹ́ ẹ bá kíyèsí ọ̀pọ̀lọpọ̀ nísìn, aṣọ tẹ́ ń wọ̀, aṣọ fífún ni. Àwọn nǹkan tí mò ń mẹ́nu bà yìí kì í ṣe nǹkan tí a máa mẹ́nu bà ń bi ìsọjí, ṣùgbọ́n nítorí pé mo kíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ mi, ẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì, ẹ̀ ń ní ṣọ́ọ̀ṣì tẹ́ ń lọ ẹjọ́ máa jọ kan, ṣùgbọ́n tó yí òye yín pé pẹpẹ kan wà tí Èṣù ti mọ tì tí ọ̀fẹ́ kẹ́ ẹ mọ̀ títí tẹ́ fi kú tẹ́ fi wọná. Mo sì fẹ́ sọ fún pé nípa wíwá sí ìsọjí lórúkọ Jésù, bọ́ọ̀bà wọná tẹ́lẹ̀ ò wọná mọ́. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, ó dé ìjọba Ọlọ́run.
Fi ọkàn dáadáa o, àwọn nǹkan tá à ń sọ yìí à ń fi múlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run kó yé nǹkan wọ̀nyí kó lè yé yín. Tẹ́ ẹ bá wo aṣọ tí à ń wọ̀ lónìí ṣe, bí a bá dá first in church, ẹ rí àwọn ọmọ wa kéékèèké yẹn, wọ́n á tún gbé lọ lé télọ̀, wọ́n á tún lọ mú, wọ́n á tún lọ mú lẹ́gbẹ̀ẹ́, á wá fún wọn tètè. Ìnira ní ìnira lẹ̀ ń fúnra yín. Gbogbo ẹ̀ tẹ́ ń wọṣọ fífún, aṣọ fífún ò dáa lára yín, ṣòkòtò kò dáa nídìí obìnrin. Ọlọ́run ò design body ẹ̀yin obìnrin fún ṣòkòtò. Àwọn ṣòkòtò tẹ̀ ń wọ̀ yẹn á fi ṣéèpù ara yín hàn. Tó bá dẹ̀ ti fi ṣéèpù ara yín hàn, àwọn ọkùnrin ọmọ agbátẹ̀lé lẹ́yìn ni wọ́n fẹ́ wọn kọ̀. Ẹ ti di kọ̀sẹ̀ fún àwọn ẹlòmíràn. Ọ̀pọ̀lọpọ̀ ní òwò skirt, skirt rí òní dé orúnkún, tó yẹ pé mini skirt, micro skirt lẹ́ ń wọ̀. Gbogbo àwọn tẹ́ gbogbo ẹ̀ tẹ́ ń ṣe kan wọ̀nyí, ẹ̀ lè dọ́run o. Mo kìlọ̀, mo sọ o, o lè mọ́ gbàgbọ́ nígbà ọba wọná ọ̀ràn tí pé mo wí fún ọ o. Ọlọ́run ló rán mi níṣẹ́ sí ọ. Ìbàyẹ̀rẹ̀ pẹpẹ burúkú ni tí èṣù ti pín, tí èṣù ti gbé kalẹ̀, tí èṣù ti mọ, tí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ kan máa jó, ẹlòmíì ò jó wọná, ẹlòmíì ò kọrin wọná, ẹlòmíì ò wàásù wọná. Ẹ lọ wo orí rédíò, ẹ lọ wo church káàkiri, ẹ wo bí tí nǹkan dé dúró. Inú Jésù odò gbogbo ìgbà tí àwọn èèyàn bá ń rí Jésù lójú àlá tàbí lójú ìran, orí ẹkún ni Jésù máa ń wà ní gbogbo ìgbà pé ẹ wo àwọn tí mo kú fún, ẹ wáyé wọn lórúkọ Jésù látò lọ, ò ní bà Jésù nú jẹ́ mọ́. Mo kíyèsí nǹkan kankan wípé tí ènìyàn bá lọ sẹ́wọ̀n tó bá padà dé, dandan ni kó bọ́ aṣọ ẹ̀wọ̀n lẹ̀. Kí ló dé tí wọ́n sọ pé o ti kú ò lẹ́wọ̀n, o ò dẹ̀ bọ́ aṣọ ẹ̀wọ̀n, aṣọ péńpé ló wá ń wọ̀ ọ́ kiri? Eléyìí ò nítumọ̀, kò fi ògo fún Ọlọ́run. Tẹ́ bá dé church mi, wọ́n ti gba wèrè ṣòkòtò. Ẹgbẹ́ o, gbogbo church tó ń wọ ṣòkòtò, àti pásítọ̀ àtìyàwó pásítọ̀ àti evangelist ibẹ̀ àti gbogbo ọmọ ìjọ, tí wọ́n bá ti fààyè gbá ṣòkòtò ìwọ̀, inú náà ni gbogbo wọn lọ o. Ẹ má pé n ò sọ o, mo sọ, gbogbo ẹnu mo fi sọ. Quote me anywhere. Deuteronomy orí 22 ẹsẹ̀ 5, ó ní obìnrin ò gbọ́dọ̀ mú tí í ṣe tọkùnrin wọ̀, ọkùnrin ò gbọ́dọ̀ mú tí í ṣe tóbìnrin wọ̀. Gbogbo àwọn tó bá ń ṣe nǹkan wọ̀nyí, ìríra ni wọ́n níwájú Olúwa. Ó dẹ̀ lè ṣe nǹkan àríra níwájú Olúwa kó o sì retí láti dí ọ̀dọ̀ Ọlọ́run nígbẹ̀yìn ayé rẹ̀. Tó o bá wo Genesis orí 35, nígbà tí Jákọ́bù ti ń kó àwọn ènìyàn rẹ̀ lọ sí Bẹ́tẹ́lì, Genesis orí 35, ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ 2 and 3. Nígbà náà ni Jákọ́bù wí fún àwọn ará ilé rẹ̀ àti fún gbogbo àwọn tí ó wà ní ọ̀dọ̀ rẹ̀ pé, ẹ mú àjèjì òrìṣà tí ó wà lọ́wọ́ yín kúrò, kí ẹ̀yin kí ó sì sọ ara yín di mímọ́, kí ẹ̀yin kí ó sì pa aṣọ yín dà. Ẹ gbọ́ o, ẹ sọ ara yín di mímọ́, ẹ pa aṣọ yín dà, ẹ jẹ́ kí á dìde, kí á sì gòkè lọ sí Bẹ́tẹ́lì. Níbẹ̀ ni èmi ó gbé tẹ́ pẹpẹ kan fún Ọlọ́run tí ó dá mi lóhùn ní ọjọ́ ìpọ́njú mi, ẹni tí ó sì wà pẹ̀lú mi ní àjò tí mo rè. Wọ́n sì fi gbogbo àjèjì òrìṣà tó wà lọ́wọ́ wọn fún Jákọ́bù àti gbogbo òrùka etí tó wà létí wọn. Jákọ́bù sì pa wọ́n mọ́ ní abẹ́ igi wákù tí ó wà létí Sékémù. Wọ́n sì rìn lọ. Ẹ̀rù Ọlọ́run sì ń bẹ lára ìlú tí ó yí wọn ká. Wọn kò sì lè pa àwọn ọmọ Jákọ́bù. Wọ́n ń lọ sí Bẹ́tẹ́lì, wọ́n ní kàn paṣọ wọn dà. Gbogbo àjèjì òrìṣà tó wà lọ́wọ́ wọn, wọ́n bẹ́ẹ̀rì ẹ̀. O ò lè dírẹ́sì bó ṣe wù ọ́ kọ́ ọdọ́run. O ò lè gẹ stáì irun tó wù ọ́ kó o délé. Ẹ wọ àwọn ọkùnrin, ẹlòmíì gbà tí ó bá gẹrun, á ní òun fẹ́ gẹ punk, ẹlòmíì á gẹ crazy boys, ẹlòmíì á gẹ brother Johnson, ẹlòmíì á gẹ galaxy, ẹlòmíì á ló ń gẹ afro, ẹlòmíì á ló ń gẹ Obama, ẹlòmíì á ló ń gẹ Tyson. Oríṣiríṣi. Ó lè gẹrun wèrè pàdé Jésù, kò ṣeé ṣe. Irun orí rẹ mátà púpọ̀ because ògo ló jẹ́ lára rẹ. Ẹ̀yin obìnrin, ẹ kíyèsára lórí àwọn nǹkan tí mo sọ yìí. Àwọn arákùnrin kan wà tí wọ́n náà ń ságì nípa orí ọ̀fẹ́ Ọlọ́run.
Èmi ṣe èdè òyìnbó níwọ̀nba, lọ gbé dictionary wọn náà lọ wò túmọ̀ ságì. Ó rí i pé wọ́n máa ń lo ságì fún àwọn arúgbó. Ságì túmọ̀ sí káre èèyàn ọmọ hun jọ. Wọ́n á ní bàbá tí ń ságì. Tí bàbá bá ti ń ságì, ilé ń tó lọ́nù, bàbá ń kú lọ́nù. Ẹ̀yin tẹ́ ń gbé ṣòkòtò bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dí, tí ṣòkòtò ń já bọ́ nídìí yín, tẹ́ ẹ lẹ́ ń ságì, ìwà wèrè pátápátá lẹ̀ ń hù. Kì wá ṣe pé ìwà wèrè nìkan, ẹ tún sọ fún aráyé pé ẹ gbádùn, pé ẹ̀ ń kú lọ o, tí ń tán lọ o. Ẹni tí ṣòkòtò ń bọ́ díẹ̀ láì sòkú, kó o ti mọ̀ yìí pé ó ń kú lọ nítòótọ́. Ìtumọ̀ ságì nìyẹn. Ntí wọn náà lè rí kànú dictionary ni lọ́wọ́ túmọ̀ ságì. Èṣù ló gbé gbogbo ìwà wọ́nranwọ̀nran jákujàku wọ̀nyí, èṣù ló gbé wá sílé ayé so that kó lè ní ọ̀pọ̀lọpọ̀ candidate lọ́rùn àpáàdì. Pẹpẹ burúkú ni lórúkọ Jésù, òní lọ́lọ́run ó wó palẹ̀ nínú ayé ẹ̀. Ń ọ̀gbọ́n àmì rẹ dáadáa, mi ò gbọ́n àmì rẹ dáadáa. Òní lọ́lọ́run ó wó palẹ̀ nínú ayé rẹ. Láyé àtijọ́, tí ẹnikẹ́ni bá gbàgbọ́ ní tòótọ́ tó fayé ẹ̀ fún Jésù, tí bá ń lo bangus tẹ́lẹ̀, kò ní lò mọ́. Lónìí báyìí, wọ́n gba bangus lọ́wọ́ àwọn míì. Ẹ tún dé ṣọ́ọ̀ṣì, ẹ tún lọ kó rọ́bà sọ́wọ́. Ẹ máa gbọ́ o, ẹ kó bangus sílẹ̀, ẹ lọ kó rọ́bà sọ́wọ́. Ẹ gbọ́, Olúwa sọ fún mi lọ́jọ́ kan, ó ní gbogbo ohun téèyàn ń lò sára pátá ní ó jíyìn rẹ̀ lọ́jọ́ ìdájọ́. Ó ní Olúwa máa béèrè lọ́wọ́ wa, kí ni nǹkan eléyìí, kí ni iṣẹ́ tó ń ṣe? Iṣẹ́ wo ló ń ṣe láyé ẹ? Iṣẹ́ wo ló ń ṣe lára rẹ? Ẹ̀yin èèyàn Ọlọ́run, tá a bá déjọba ọ̀run, a gbọ́dọ̀ kíáfù gidi gan ni o. Bá a bá kíáfù, any small thing ló lè gbé àwọn náà. Lórúkọ Jésù, ò ní wọná o. Mi ò gbọ́ àmì rẹ dáadáa. Tímótíù kìíní orí 5 ẹsẹ̀ 6, ó sọ pé ẹnikẹ́ni tó bá fi ara rẹ̀ fún ayé jíjẹ, ó ti kú nígbà tó wà láàyè. Ìwé Òwe orí 7 ẹsẹ̀ 10, ó sọ fún wa nípa aṣọ panṣágà tí àwọn alárekérekè àyà máa ń wọ̀. Sẹfanáyà orí 1 ẹsẹ̀ 8, ó sọ nípa aṣọ àjèjì tí àwọn kan ń wọ̀, tọkùnrin ó dàbí obìnrin, tóbìnrin ó dàbí ọkùnrin. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹni tó bá ń ṣe wọ́n, ìríra ni wọ́n níwájú Olúwa. Pẹpẹ ìbàjẹ́rẹ́ lórúkọ Jésù, òní lọ́lọ́run ó wó palẹ̀ nínú ayé ẹ. Ọjọ́ tèmi gba Jésù lólúwa àti olùgbàlà mi, àti ọjọ́ day one tí mo fàyè mi fún Jésù, àtọjọ́ yẹn mo ti mọ̀ pé ẹlẹ́wọ̀n ló ń lo chain, ẹlẹ́wọ̀n ló ń lo chain. Torí èmi gbé chain débi ìsọjí. Ẹ wà converted ni. You are not properly converted. Many of you are adversely converted, improperly converted. Ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀ yín gbà, ẹ gbàgbọ́, ẹ gbà Jésù. Ìjọlẹ́lòmíì change, kò change ayé rẹ̀, kò change ìwà, inú ò change. Tínú ọ̀bá dẹ̀ ti change, kò sí nǹkan kan tó máa change. Ọjọ́ tèmi lọ sọjí, èmi ò kúkú wá Jésù lọ, obìnrin lèmi wá lọ sọjí, ọmọge mo wá lọ sọjí lọ́jọ́ tí wọ́n gbà Jésù wọn mọ̀. Èmi ò tiẹ̀ nítorí Jésù rè sọjí. Fíìmù ní ẹ̀ náà fẹ́ ṣó. Nígbà tí wọ́n ṣe evangelism ládùúgbò wa, wọ́n ní ó ṣó fíìmù, á sì máa kọrin kan látijọ́ táwọn ṣọ́ọ̀ṣì máa kọ pé bá mi ṣe, bá mi ṣe o, káyé mọ́ béèrè pọ́lọ́run mi dà o. Àwa tá àwa lọ ṣọ́ọ̀ṣì la bá chẹ́ǹjì orin yẹn sí ẹ̀ẹ́pà náà, ẹ̀ẹ́pà náà o, kó ní kálukú kó wá mú tirẹ̀ o. Nígbà tẹ́mi ń lọ ṣọ́ọ̀ṣì, máa gbọ́, mo dé face cap, mo kọjú ẹ̀yìn. Bó ló ṣe mọrú ẹ̀mí tí ń gbénú èèyàn? Aṣọ tó bá wọ̀ ló fi mọrú ẹ̀mí tí ń gbénú ẹ̀. Àkàn wàásù lónìí, wọ́n sọ pé aṣọ tó wọ̀ bó ṣe rí kò ní nǹkan ṣe pẹ̀lú ìgbàgbọ́, ẹ̀kọ́ ẹ̀mí èṣù ni. Ẹ jẹ́ á béèrè béèrè lọ́wọ́ wọn pé kí ló gba aṣọ lọ́rùn wèrè? Ṣe bẹ́ẹ̀ mi inú ẹ̀ ni? Kí ló fà kí sá aṣọ? Kí ló fà tí wèrè fi ń rùn? Ṣe bí torí ẹ̀mí inú ẹ̀ ló sọ dantó dàtàyé ń rí lóde. Èmi dé face cap, mo kọjú ẹ̀ sẹ́yìn, mo wọ ṣẹ́ẹ̀tì tí ò lápá, mo dẹ̀ tú bọ́tì ní iwájú ṣẹ́ẹ̀tì mi, mo tún dé dodo, mo gbé chain gbàǹgbà kan, mo gbé sọ́rùn, mo gbé glass kan sójú, kì í ṣe recommended o.
Akọmẹ́ndẹ́ẹ̀dì ni o. Mo gbé sójú láti fi sakọ. Mo wọ ṣòkòtò pẹ́ńsù, ṣòkòtò yẹn á tó ti gba wèrè ẹ̀ padà ṣọ́ọ̀ṣì o. Ṣòkòtò pẹ́ńsù yóò fún mọ́ ọ lára tẹ́rẹ́ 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 báyìí. Ṣòkòtò ẹlòmíì ò tún dàbí ṣòkòtò tẹ̀bílíìkì, kò tó ní délẹ̀, yóò sì fún tẹ́rẹ́ tẹ́rẹ́ tẹ́rẹ́. Alright, mo wá wọ bàtà stiletto. Ó ní mo wọ̀ lọ síbi ìsọjí lọ́jọ́ tí mo lọ ìsọjí. Obìnrin mo dẹ̀ wá lọ, mí wá Jésù kankan. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọjọ́ kan ṣoṣo tí mo lọ ìsọjí ni mo bá Jésù pàdé. Kí ni tiẹ̀ ń ṣe èyí gan? Tá a máa ṣèsọjí ọjọ́ 5 tẹ́ ẹ̀ ní yí padà. Tá a ṣèsọjí ọjọ́ 3 ẹ̀ kàn máa tẹ̀ pàtẹ́wọ́ lásán, tẹ́ ẹ̀ ní rí yí padà kankan lẹ́nu ayé. Tẹ́lómi ọkàn máa láti sọjí dé sọjí. À, èṣù ń sí ọ̀rẹ́ lórúkọ Jésù, èṣù ó padà lẹ́yìn rẹ̀. Nígbà tí ọ̀rọ̀ jáde, ó dùn mí lónìí, kò sọ̀rọ̀ mọ́, àrọ́rọ̀ gbọ́ mọ́. Sọ̀rọ̀ làwọn ń gbọ́ yìí, sọ̀rọ̀ là ń gbọ́ ṣọ́ọ̀ṣì. Wá gba kàrà, wá gba dùndú tí mọ́mọ́ kékeré mojú ẹni táwọn pásítọ̀ kan ń fà wá mọ́ra tó sọ gidi ọ̀rọ̀ fún wa. Èèyàn gbọ́ ògidì ọ̀rọ̀ tí ẹ má gbọ́ gidi ọ̀rọ̀ ní ọmọ hu bí ẹlẹ́ngà lẹ́yìn nínú wàásù. Àkànní, ah, we love your message, you are the best preacher. Ṣé tí wọ́n bá gbọ́ òótọ́ ọ̀rọ̀, ṣé wọ́n máa pàtẹ́wọ́, wọ́n máa ẹlòmíì òdìdí òkè yóò mú kóòtù ẹ̀, yóò máa yí báyìí, yóò sọlù pásítọ̀, ah, you are the best preacher, go on, go on sọ nínú ṣọ́ọ̀ṣì, go on sọ, correct. Ṣé ọ̀rọ̀ gidi ni ẹ gbọ́ ní ẹ ń ṣe gbogbo wọn náà wọ̀nà báwọn? Sẹ́ẹ̀rí àrọ̀rọ̀ gbọ́mọ. Amos orí 8 ẹsẹ̀ 11 sọ̀rọ̀ kan. Ó ní ọjọ́ ń bọ̀ nígbà tí ìyàn ọ̀rọ̀ mú àwọn èèyàn máa wọ́ ọ̀rọ̀ Ọlọ́run kiri, wọn ò ní rí gbọ́ mọ́. Nígbà tí pásítọ̀ gba microphone lọ́jọ́ tèmi rí gbàlà, tí pásítọ̀ gba microphone tó bẹ̀ sí wàásù, ó wàásù débi kan, ó sì náwó sẹ́rí àbí tí mo wà. Ó ní ìwọ tó wọ́ ọmọge wá sínú sọjí, ọlọ́jẹ́ yí padà kọ́ ọmọ parẹ́ máa yé. Àyà mi sọ kẹ̀wù, ọ̀rọ̀ nù, ọ̀rọ̀ gidi nu. Ṣùgbọ́n lónìí ọ̀rọ̀ ẹ̀rín, ọ̀rọ̀ àwàdà la fẹ́ máa gbọ́ lórí pẹpẹ. Ọjọ́ yẹn tẹ̀mí gba Jésù lólúwa tó olùgbàlà mi, mo padà sí orí ìjókòó báyìí, mo wá rí ara mi bíi wèrè, wèrè aláṣọ láàrin àwọn èèyàn. Wọ́n wàásù dórí chain ọrùn mi, mo fàjá lójú ẹsẹ̀, mo jù sábẹ́ bẹ́ǹchì tí mo jókòó lé. Àtọjọ́ tí mo ti fa chain ọrùn mi já tí mo gba Jésù kọ̀ọ̀kan mi lọ́rùn mọ́, ó dùn mí fún yín. Ṣíọ̀ ṣíọ̀ yín. Chain tèmi fàjà lọ́jọ́ tèmi rí gbàlà tí ọ̀kan mi lọ́rùn mọ́ láti bí 40 ọdún lèmi wá rí lọ́rùn bíṣọ̀bù. Àwọn bíṣọ̀bù aláṣẹ àwọn wá gbé chain gbàngbọ̀ ọrùn. Bóun ni a ṣe lè gbàgbélébù kọrùn kágbélébù ọmọ láyé èèyàn já? Gbọ́mi yé, chain tèmi já lọ́jọ́ tí mo rí gbàlà máa rí lọ́rùn àwọn reverend, mo rí lọ́rùn àwọn ìyàwó reverend tí gbogbo yín wá ń sọ̀ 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 yà tẹ́ ń ṣe kiri ọ̀sọ̀ tí ó mú ìwọ náà. Ẹ wá ronú nípa ìgbẹ̀yìn ẹ gba Jésù ni. Wo tẹ ẹ ń bá gba Jésù tó tọ́, àwọn kan wà tí ò ní ìdí kéèyàn máa sọ, ẹ̀mí tó wọnú ẹ sọ fún ẹ lójú ẹsẹ̀ pé nǹkan yìí ò dáa, fúnra lọ́ọ̀ni ó kọ̀ rẹ̀ tiẹ̀ kì í ṣe èèyàn. Bá a ṣe ń sọ ọdún ìsìn, inú àmọ́ bí ẹlòmíì àní kíní kan kíní ẹ̀ má wulẹ̀ máa fìdí fọ́gbà ń bẹ̀, ṣe bó kú ò láyé, ìgbà ọba kú ò láyé lọ́mọ̀ pé everything matters. Gbogbo nǹkan pátá ẹ it doesn't matter. Ayé tá a wà nìyẹn, church tó wà lóde òní nìyẹn, àwọn ìwà tó wà lóde òní nìyẹn, ọ̀rọ̀ tó wà lóde òní nìyẹn. It doesn't matter, it doesn't matter. Nígbà ọba kò láyé lọ́mọ̀ pé ọ matter, nítorí ní ọ̀ matter yẹn, àwa matter yóò ti wá pẹ́ jù. Bọ́n gbàdúrà fún ọ pé lórúkọ Jésù, orí rẹ ò ní burú o. Ọlọ́mọdé orí rẹ ọgbà bọ̀dẹ̀ pẹpẹ ẹ̀báyé rẹ, Ọlọ́run ó wọnú ayé ẹ lónìí. Mo ti ṣe ọ́, mo ti kàn lówó. All right, pẹpẹ kẹrin ní pẹpẹ òrìṣà. Pẹpẹ òrìṣà nínú ilé kọ̀ọ̀kan ó ní pẹpẹ ìwà, òòṣà kan wà tẹ́ ẹ̀ máa ń sìn lé yín. Dandan sì ni kí òrìṣà yìí kópa pàtàkì kan nínú ayé rẹ gẹ́gẹ́ bí ọmọ ìdílé yẹn. Gbọ́ ilé yìí, láti late 60s làwa tí máa tó kó wálé láti wá bọ òrìṣà alé wa. Ìgbín ní ẹ fi bọ́ àtòkọ. Ìyá ìyá mi ó mú ìgbín àtòkọ, yóò mú lọ sídìí òrìṣà yẹn, yóò lọ fi orí ọkọ yẹn kàn án. Onótùú wá fi orí kan lẹ̀ fún òrìṣà yẹn ká tó mú jáde, ká tó wá pa káríyọ́ tó bẹ̀rẹ̀. Á wà gbé eégún.
Eégún ilé wa ní pè ní ẹtí yẹrí. Máa gbọ́ o, sáìdì dádì mi la ti ń ṣẹ̀ṣẹ̀, sáìdì mọ́mì mi òrìṣà là ń bọ. So nígbà tí mo wà ní ọ̀dọ̀ mọ́mì mi, òrìṣà lájọ́ bọ. Nígbà tí mo bẹ̀ sí tí mo lọ sọ́dọ̀ dádì mi la tó ń sin ẹ̀sìn gbogbo rẹ̀ láti rìn àtòkùnkùn àtẹ̀sìn àti gbé gbígbóná wò àti gbé tútù wò àti wá rí dájúdájú pé Jésù Kristi nìkan nìmọ́lẹ̀ ayé. Ẹni tí ó bá gbà kò rí kò wáyé pa kọ̀ráyé rẹ̀ wá pa. Pẹpẹ ìbọ̀rìṣà, òrìṣà yóò sì máa kó ipa pàtàkì nínú ayé àwọn ọmọ wò lọ́wọ́ lọ́wọ́ ayé àwọn ọmọ ìgbà náà. Bí ìbá sọ Ọlọ́run tó yọ mí, bí ìbá sọ Ọlọ́run tó gbà mí, ayé tèmi náà ìbá ti rí bí ayé àwọn yòókù. Mo gbàdúrà fún ọ pé lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, pẹpẹ òrìṣà tó wà nínú ìdílé yín tí ń kó ipa pàtàkì nínú ayé ẹ, Ọlọ́run yóò wó palẹ̀ lónìí. Ntọ́ wá burú jù ni pé àwọn kan tó dàgbà, wọ́n tó wọ ṣọ́ọ̀ṣì, wọ́n tó láwọn gbàgbọ́, wọ́n tó ń fowó lẹ̀ tí wọ́n bá fẹ́ sọdún eégún. Àwọn kan wà, wọ́n tó ń jẹ́ ń jí òrìṣà. Àwọn kan wà tá tó ń tẹ̀lé òrìṣà kiri. Àárí Kélẹ́bù tí ń gbé eégún nù yín, àárí Jòhánù tí ń fi rò nínú yín, àárí àwọn ọmọ ṣọ́ọ̀ṣì tó jẹ́ pé wọ́n ń bá wọn ṣẹbọ. Àwọn nǹkan wọ̀nyí ló fi ọ́ sínú ìdè. Àdúrà nìkan ọ̀ràn, àyàfi tí pẹpẹ ìbáwólulẹ̀ tí wọ́n gán bá jọ̀wọ́ rẹ̀ sílẹ̀. Àyípadà rẹ̀ ló fi ọ́ sínú ìdè. Tó o bá ṣọ́ra, ó lè kú sínú ẹ̀. Tó o bá kú sínú ẹ̀, gbọ́ eléyìí, ohun tí ó jẹ́ káyé ó nítumọ̀ láyé, ó náà ni ò ní jẹ́ kó dọ́run sinmi. N tó ṣíọ́ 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 táyé rẹ̀ òfin nítumọ̀ láyé náà ni ò ní jẹ́ kó dọ́run sinmi. Pẹpẹ ìbọ̀rìṣà ní Exodus orí 20 ẹsẹ̀ 3, Ọlọ́ni ìwọ kò gbọ́dọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ọlọ́run kìlọ̀ fún wa púpọ̀ nípa òrìṣà. Jòhánù kìíní orí 5 ẹsẹ̀ 21, ó ní ká ṣọ́ra nípa òrìṣà, ká yára wa kúrò nínú òrìṣà. Anything tó bá ti deny Jésù, anything tí Ọlọ́run ò fọwọ́ sí, a gbọ́dọ̀ yà kúrò ńbẹ̀. Kì wá ṣe yẹn nìkan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti di òrìṣà fún wa lónìí nínú ayé ẹlòmíràn. Gbọ́ o, anything tó o bá fi sípò Ọlọ́run tó jẹ́ pé ò lè ṣe ọmọ ṣe, ó ti dòrìṣà fún ọ. Gbogbo nta ń sọ yìí náà, gbogbo jewelries yìí náà, gbogbo kákó kọ́rùn, kákó kọ́ apá, kákó kórì, ó ti dòrìṣà fẹ́ lòmíì. Kò lè ṣe kọ́mọ̀ ṣe é. Tó bá gbọ́ tẹ́nìkan bá wàásù lòdì sí, yóò máa bínú ni. Òrìṣà tó wà láyé ẹ, pẹpẹ burúkú ni. Lórúkọ Jésù, Ọlọ́run ó wó palẹ̀ o. Mo ní Ọlọ́run yóò wó palẹ̀. Má gbàgbé o, ẹnikẹ́ni tó bá nìkan ṣe pẹ̀lú òrìṣà kò ní wọlé ògo. Ìfihàn orí 21 ẹsẹ̀ 8 àtòrí 22 ẹsẹ̀ 15. Pẹpẹ karùn-ún òun náà ni àgbèrè. Ẹ rò pé ṣé mo ti sọ nípa ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kan? Kí ló dé tí mo fún wa mẹ́ńsàn àgbèrè specially? N ò lè mọ̀ mẹ́ńsàn rẹ̀. Pẹpẹ àgbèrè n lè mọ̀ sọ ọ́ specially. Kọ́rìntì kìíní orí 6 ẹsẹ̀ 18, ó sọ fún wa wípé ẹ máa sá fún àgbèrè. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ènìyàn ń dá ó wà lóde ara. Ẹni tó bá ń ṣàgbèrè, ó ń ṣẹ̀ sí ọkàn, ó ń ti ka ara rẹ̀. Ẹ gbọ́ eléyìí o, ẹnìkan nínú yín tó jẹ́ pé àgbèrè bá wà láyé ẹ̀, pẹpẹ burúkú ni o. Gbogbo ẹ̀ṣẹ̀ téèyàn dá wà lóde ara. Alágbèrè ń ṣẹ́ra ẹ̀, alágbèrè ó para ẹ̀ run. Mo wá kíyèsí lónìí, kò wá sí nǹkan kan lónìí tí ò ní sexual undertone. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń polówó lónìí, àgbèrè ni wọ́n fi ń polówó rẹ̀. Kò wá sí nǹkan kan lónìí tó ń ṣẹlẹ̀ nú ayé tí ò mú àgbèrè dání. Tẹ́nìkan bá kọ ẹ lọ́mọ, ẹ wo àwọn orin ayé tí wọ́n kọ yẹn, orin àgbèrè lọ́pọ̀ jù ń bẹ o. Fíìmù ayé wọn à lè má ṣàgbèrè ńbẹ, tó ọ̀bá ṣàgbèrè ńbẹ, wọn ò ní rẹ́ntì ọ̀rà. Gbọ́ o, nínú education, nínú ètò ẹ̀kọ́, àgbèrè ti wọ́ bẹ̀. Síbẹ̀ yìí náà ń gbọ́ bí àwọn lecturer, ẹ wo bí ìbá ṣe èsì táwọn ojú ìjọba ń sí sí àwọn ohun tí àwọn lecturer ń fojú àwọn ọmọbìnrin ilé ẹ̀kọ́ tí wọ́n fi ojú wọn rí. Àgbèrè ti wọ education, àgbèrè wọnú politics. Bó ló fẹ́ rọ́wọ́ mú gẹ́gẹ́ bí obìnrin olóṣèlú? Kọ́mọ́dẹ̀ àlàyé ọgbọ́n wo lọ fẹ́ dá? Mọ́sí mi gbọ́ngàn sọ pé gbogbo obìnrin olóṣèlú ní ṣàgbèrè, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n ń gbà dókè àwọn ló mọ̀ ọ́. Nínú bísínẹ́sì, Àgbèrè ti wọbẹ̀. Nínú employment mọ́ fún èèyàn níṣẹ́, àgbèrè ti wọbẹ̀. Gbogbo nǹkan pátá ẹ̀gbọ́n tí Jésù sọ ni. Jésù mọ̀ pé nígbẹ̀yìn ayé, máa gbọ́ o, ó mọ̀ pé ìran wa olè ó wà ńbẹ̀. Kò sọ pé ìran olè, kò sọ pé ìran gbọmọgbọmọ, kò sọ pé ìran Boko Haram, kò sọ pé ìran Fúlàní darandaran tí ó máa gbé èèyàn tó máa pa èèyàn, kò sọ bẹ́ẹ̀. Ó ní ìran panṣágà àti àgbèrè. Àgbèrè ti daṣọ oníṣúgà, àgbèrè ti di kárí ayé, àgbèrè ti gba gbogbo ayé, àgbèrè gba gbogbo ayé tó rápálá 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 wọ ṣọ́ọ̀ṣì. Àtúwádé ṣọ́ọ̀ṣì. Ó dùn mí lónìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ìsọjí báyìí lèmi ti gba Jésù. Tó bá jẹ́ pé ṣọ́ọ̀ṣì mo ti ń wá Jésù ní bọ́yà ń bá ti rí Jésù láyé mi. Ìgbà mo gba Jésù tán tí mo fọ́n sí ṣọ́ọ̀ṣì, mo dé ṣọ́ọ̀ṣì, èmi ò rí Jésù o. Nǹkan tí mo bá pàdé tó lòdì sí tí mo gbà tí mo ń sá káàkiri ṣọ́ọ̀ṣì, bo ni wọ́n máa lọ báyìí? Àgbèrè rápálápálá, àgbèrè tó wọ ṣọ́ọ̀ṣì, àwọn wòlíì náà tó ń ṣàgbèrè. Bí wòlíì bá wá ń ṣàgbèrè, ń bo ni ká sá lọ báyìí? Ń bo ọ̀dọ̀ ta ni ká wá lọ? Àwọn tó wà lábẹ́ ààbò wọ́n ń lóyún mọ́ wòlíì lọ́wọ́. Ẹ̀yin ará, ẹnìkan lọ́nú ẹ̀mí oyún ló gbé bọ̀. Àgbèrè, pásítọ̀ ń ṣàgbèrè. À ń lọ sí conference kan nígbà kan, ọ̀rọ̀ wa gbóná burúkú burúkú ni bàbá kan bá jáde, ó ní ẹ dákun, ẹ gbàdúrà fún mi. Bàbá, kí ló dé tá a fi fẹ́ gbàdúrà fún yín? Ó ní ǹjẹ́ mọ̀ pé ṣọ́ọ̀ṣì ń tóbi, àwọn èèyàn sì pọ̀ ń bẹ̀, àwọn tó wà nínú ṣọ́ọ̀ṣì ń lé ní 2,000 èèyàn, ṣùgbọ́n ẹ dákun, ẹ gbà mí, láàrin àwọn 2,000 èèyàn yẹn, àwọn obìnrin tó ń bá sùn láàrin wọn á lé lọ́gọ́rin, á lé lọ́gọ́rin. Àgbèrè rápálá wọ ṣọ́ọ̀ṣì, àgbèrè rápálá gorí pẹpẹ, alàgbà ń gbàyàwó ara wọn, akọrin ń ṣàgbèrè, àfàdúrà jagun ń ṣàgbèrè, àwọn ṣàǹṣẹ́jú síra wọn lọ́kùnrin lóbìnrin, wọ́n fúnra wọn lápọ̀ntìmẹ́ǹtì bí wọ́n ti ń ṣe sí Olúwa nínú ṣọ́ọ̀ṣì. Àgbèrè wá gba gbogbo ayé pátápátá. Bọ́ ọba tó bá ti lọ sórí íńtánẹ́ẹ̀tì báyìí, nǹkan bí àgbèrè, bí àgbèrè, nǹkan bí àgbèrè, bó lórí Facebook àgbèrè, WhatsApp àgbèrè, Instagram àgbèrè, Twitter. Kí ló dé gan ayé ṣe wá dà báyìí? Pẹ́pẹ́ àgbèrè, èṣù ti mọ́ ti ọ̀pọ̀lọpọ̀ ayé. Àgbèrè ni ó sì gbé ọ̀pọ̀lọpọ̀ lọ sọ́run àpáàdì. Olúwa sọ fún mi lọ́jọ́ kan, ó ní 90% àwọn tó wọná, ọ̀rọ̀ bí àgbèrè, bí ọ̀rọ̀ obìnrin, àwọn nǹkan tó jẹ mọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló mú wọn wọná. Wò ó, ìránṣẹ́ Ọlọ́run kan sọ̀rọ̀ kan, ó ní you are not really pure until you are sexually pure. If you are not sexually pure, you are not pure at all. Àgbèrè ti balẹ̀ ayé jẹ́. Ẹni tó bá free nínú ọ̀rọ̀ àgbèrè, I'm telling you, ó ti súnmọ́ ìjọba ọ̀run dáadáa. Àgbèrè yẹn ní ọkọ̀ ọ̀pọ̀lọpọ̀ lẹ́sẹ̀ tí ò ní jẹ́ kó délé. Pẹ́pẹ́ àgbèrè, pẹ́pẹ́ ìkẹfà, oní pẹ́pẹ́ àgàbàgebè. Àgàbàgebè ẹ̀nà tán mọ́. Pẹpẹ yìí tí Olúwa ọba wó láyé rẹ, ọ̀daràn ọ̀dágun ò lè rọrùn wọ̀. Ká rójú ẹni ká máa ṣàdúà, Ọlọ́run ó ṣeré o, Ọlọ́run ó ṣeré o, ká pẹ̀yìn dàtàn ká máa ṣépè. Àgàbàgebè, ẹni tó ò nífẹ̀ẹ́ ọ̀pàdé ẹ̀ pẹ̀lú àríyá, ó kí ọbọ̀ lọ́wọ́, ọ̀rẹ́ rìn sí ọlọ́tán, ó tó yín mú. Àgàbàgebè, agun àbà ká tó gun ebè, ebè la fẹ́ gùn, àkọ́kọ́ wa lọ gbé ládà, àwa fi ti gànà, àkọ́kọ́ wa gorí àbà lọ, ká tó àtúnṣọ̀kalẹ̀ káìsẹ̀ wà tó gun ebè. Àdírẹ́sì ọ̀yẹ́ kó pọ̀ ju lẹ́tà lọ, kò yẹ ká bẹ́rẹ̀ ọ̀sọ̀nù ká lọ pe Ṣàngó. Ṣàngó gbàgbó ọ̀yàgbéwúrẹ́, èlò lábẹ́rẹ́ gan tá à ń wá. Àgàbàgebè, ọ̀tọ̀ ni tó jẹ́ ń ṣọ́ọ̀ṣì, ọ̀tọ̀ ni tó jẹ́ nílé, ọ̀tọ̀ ni tó jẹ́ ń ṣọ́ọ̀ṣì nìkan la ti ń jẹ́ mímọ́, láàmú tẹlẹ̀ bí ẹni ọ̀wọ̀, láàmú sórí lóńgẹ́ lóńgẹ́. Tá a bá wọ́ ọ débi iṣẹ́, ọ̀tọ̀ lórúkọ tí wọ́n ń pè ọ́, alọ́mọkọ ni wọ́n ń pè ọ́ níbi iṣẹ́ yín, gbogbo ọ̀gá ní ń jẹ́ ń bẹ̀, gateman gan ń jẹ́ ń bẹ̀, gbogbo àwọn cashier náà ń jẹ́ ń Bẹ́ẹ̀ gbogbo àwọn èèyàn ní à ń pè ọ́ káàkiri káàkiri láti ọ́fíìsì dé ọ́fíìsì. Nǹkan tó ń ta fún èkúkú tán, ọjọ́ tí ọba tán báyìí ò ní rò tẹ́lẹ̀. Àgàbàgebè ó dẹ̀dẹ̀ sọ́ọ̀sì, ọmọ akọrin bí ẹyẹ olóńgó. Á ní ẹni mímọ́ dé o, Sister Angel dé o, Brother Malaika ní nkọrin yìí o, ẹ̀yin lọ́n lógo. Ọ̀dẹ̀ máa ṣàgàbàgebè, ọ̀tọ̀ ní tó jẹ́ níta, ọ̀tọ̀ ní tó jẹ́ lé. Wàhálà rèé o. Pẹpẹ burúkú tẹ̀sùn mọ́ ti ọ̀pọ̀lọpọ̀ rèé. Tẹ́gbẹ́ ńgbà tá a bá lọ sọ, a bá ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì láàjẹ́ mímọ́, ńgbà bá dé ta ọ̀tọ̀ ní tá a dà. Bá a ṣe ń sọ̀tún là ń sòsì, bá a ṣe ń ṣe wá là ń sẹ̀yìn. Ẹnikẹ́ni tí pẹpẹ ìbáwànú ayé ẹ̀ tí ó bá yí padà, ọ̀run yà òní ọ̀lọ́. Torí àkókò wa, ẹ jẹ́ kí n lọ sí pẹpẹ tó kànyìn. Òun náà ni pẹpẹ ìlọ́wọ́wọ́. A ó ka eléyìí fún ti àgàbàgebè yẹn, lọ́ọ́ kà nínú Mátí orí 15 ẹsẹ̀ 7 to 9. Ìlọ́wọ́wọ́ ìfihàn orí 3 ẹsẹ̀ 15 to 17. Ògbóná, òtútù, ọ̀jẹ̀ Christian gidi, ọmọ ìjọ ní ó dàbí ẹni tí ò gbàgbọ́, onígbàgbọ́ dàbí aláìgbàgbọ́. Ọlọ́run lòun ó tú ọ jáde kó o kúkú jẹ́ àmọ́ bí ọba fìsí, kó o jẹ́ àmọ́ bí ọba ń bá lọ. Tó bá jẹ́ Kírísítẹ́nì, kó jẹ́ Kírísítẹ́nì, kó bọ́nìgè. Ẹnikẹ́ni tí ó bá bọ́nìgè ń ṣe Kírísítẹ́nì. Àwọn nǹkan wọ̀nyí ló gbọ́dọ̀ kíyèsí ní ìgbésí ayé ẹ̀. Àwọn pẹpẹ méjèèje, má gbàgbé o: àìgbàgbọ́, ẹ̀ṣẹ̀, ìbáyérẹ́, òrìṣà, àgbèrè, àgàbàgebè àti pẹpẹ ìlọ́wọ́wọ́. Tí a bá ti lè wó lulẹ̀, tá a bá wó palẹ̀ nínú ayé rẹ, ọjọ́ a bá ti wó gbogbo ẹ̀ palẹ̀, ọjọ́ yẹn ló dòmìnira. Bí ò rí bẹ́ẹ̀, Sátánì ọmọ lé ọ kiri ní ò lè bọ́nú ìṣòro tó fi kú. Ṣùgbọ́n tó o bá lè wó àwọn pẹpẹ yìí pátápátá nínú ìgbésí ayé rẹ, Jésù ó wá jà fún ọ. Gbogbo nǹkan tó ti ń béèrè láti ẹjọ́ yìí, Ọlọ́run ó wá ṣe, ó wá ara àánú gbà. Nígbà tó bá fayé lẹ̀ wò ó, ó bá orúkọ rẹ nínú ìwé yìí, ó sì wọ ìjọba ọ̀run. A fẹ́ lọ gbàdúrà. Olódùmarè, gbogbo pẹpẹ kí pẹpẹ dìde, gbogbo pẹpẹ kí pẹpẹ tí Sátánì ti mọ yí ayé mi po, pẹpẹ kí pẹpẹ tí Èṣù ti mọ ti ayé mi tó ń da ayé mi láàmú lábẹ́ ìsọjí àní lónìí, Olúwa wó pẹpẹ náà palẹ̀. Ó yá àdúrà.